Torí pé kí nígbà tó dọ́run àtayé olóbìnrin lẹ̀, ó wá dá ọkùnrin Ádámù, ó ní kí n ṣàkóso ogun tó dá, ó wá ní kóbìnrin máa pè mí ní Olúwa.
Alright, tó bá wá rí bẹ́ẹ̀, Olúwo ṣé o, torí wípé ó ti mọ̀ wípé ọkùnrin nìkan kò ní dá ṣayé ẹ̀. Ọlọ́run ti mọ̀ wípé láìsí obìnrin, Ádámù kò lè dá ṣayé ẹ̀. Ó wá fi Éfà, ó wá dá tó ti mọ̀ wípé Ádámù ò lè dá nǹkan kan ṣe bí ò bá sí Éfà. Olúwo ṣé o.
Ó máa jẹ́ ọdún tó ti lọ́kùnrin kábíráàmù kí Éfà tó dé.
Ìtàn nìyẹn nàṣọ́rò.
Ọdún mo dúpẹ́ tó dá mi lọ́kùnrin yàrá ọkùnrin ní Jésù tó pẹ́ ṣe ayé lọ. Ọlọ́run róbìnrin lẹ̀kọ́ tó ní kọkùnrin wá pẹ́ ṣe ayé lọ, ọkùnrin ló tọ́ bẹ́ẹ̀.
Olúwo ṣé o tó dá mi lọ́kùnrin, torí pé Màríà tó bí Jésù Kristo ló wá sílé ayé, obìnrin ni. Olúwo ṣé o.
Olúwa, mo dúpẹ́ tó dá mi lọ́kùnrin akíkanjú. Ìgbà tí Jésù ń gbé tó ń gbé àgbélébùú lọ, ọkùnrin ló gbà lọ́wọ́ ẹ̀ ló bá gbé. Obìnrin tó bá gbé, obìnrin yóò sá lọ ní ibo lobìnrin wà.
Tẹ́ ẹ bá rántí ìjà tí ó dùn mí wípé mi fẹ́ túṣu désàlẹ̀ kòkò ni ogun táwọn kọ́kọ́ ń jà jàjà nílẹ̀ Yorùbá. Nígbà tí obìnrin dé, obìnrin ló wá bá wọn ṣẹ́gun yẹn. Olúwo ṣé o.
Tá a sọ bẹ́ẹ̀ fún ọ?
Kẹ́ni ìtàn ló sọ bẹ́ẹ̀ fún wa.